Only constitution tẹ́ gbé dání to defend yourself and to defend your land when your security refuse to defend the Yoruba people. Fúlàní pa wá lọ́tún, ó ń pa wá lọ́sì. Bọ̀bọ̀ youth leader Afẹ́nifẹ́re àti gbọ́ kankan nípa ẹ̀. Àdúrà la sì ń gbà, Ọlọ́run mọ́jọ́ ó já sí kú. Àgbọ̀n kankan nípa ẹ̀ torí àwọn Afẹ́nifẹ́re wọ́n ti ran níṣẹ́ dé tòrútòrú, wọ́n ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, wọ́n ti expose ọmọ ọlọ́mọ sínú páńpẹ́ ikú. Nigeria Security Authority did not do anything. Wọn ò lè track nọ́mbà tó fi ṣe fídíò síta everyday ní àwọn Boko Haram yẹn, and they are carrying ìbọn tó lágbára ju AK-47 to threaten the Yoruba people. So táwa Yorùbá bá ń lajúlẹ̀ táwọn náà that you depend on Nigeria government, you depend, gómìnà gan máa sá lọ. Gómìnà owó làwọn wá kó jẹ, táwọn bá rí ikú wọ́n máa ń tọ̀ sára ni. Tí àwọn gómìnà yẹn bá rí ikú, tí àwọn senator yẹn, wọn ò gbẹ́dọ̀ gbóòórùn ikú lásán. Bẹ́ẹ̀ náà làwọn rep, state assembly, wọn ò gbẹ́dọ̀ gbóòórùn ikú, wọn sá lọ ni. They are not there to defend us. They are there for business, not for the nations, not for the Yoruba race. Yoruba, let us stand up now and prepare to face our enemy. Mo ti sọ pé this is not the time for the Yorubas to run away for the enemy. We must face them. Àkókò rẹ̀ fún ìran Yorùbá láti dìde ká dojú ìjà kọ àwọn ọ̀tá ara. Àkókò rẹ̀ ká gbéná wojú wọn, wọ́n ti gbógun dé, ká gbógun yẹ pàdé wọn. Ṣèbọn máa kíní wá tí wọ́n ní ìran bàbá wa ò gbẹ́dọ̀ ṣojo. Ọmọ akíní wá, ìran wa ò gbẹ́dọ̀ ṣojo. Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, tábàmù ti àwọn tó kidnap ènìyàn lọ́nà kúrò, tẹ́ bá gbéra láti Èkìtì náà pé ẹ lọ sẹ́kọ̀ọ́, 4 or 5 hours ni títí ẹ máa fi dẹ́kọ̀ọ́. Ẹ̀ ní rí ọlọ́pàá kan tó máa dá yín dúró lọ́nà pé "Stop there." Tẹ́ bá dẹ̀ rí ọlọ́pàá tó ṣe pé "Stop there," tẹ́ bá ti nawọ́ síta báyìí, tó bá ti rí pé bóyá ₦200 ní, ₦500 ní, wọ́n máa gbọ́, "Welcome, ọ̀gá mi, you are welcome, sir, you are welcome." Tó bá wọ́n yàrá tó yára ní, "God bless you, sir, God bless you." Ẹ̀yin ẹ̀dọ́dọ̀ ọlọ́pàá rí kẹwàá mú bíi bloblo bíi báńgà kẹyàn pàwọ̀, ẹ̀ rí bí ọlọ́pàá ṣe máa bẹ wọn á fò fence. Àwọn náà ò fẹ́ kú ní ìlú yẹn ò rọ́gbọ̀. That is why give these people opportunity to enter the Yorùbá land. Mo ṣe ń wọlé ni o. Èrè ìdí tí mo fi ṣe wọlé ní aago 11 ó kọjá, ẹ tí lè gbọ́ lálẹ́ yìí. Ìjọ tẹ́ bá máa gbọ́, máa sọ fún yín pé ṣe wọlé tó ń wọlé rè àárín tírélà àwọn tó ń wọlé lọ. Yorùbá, ẹ já dìde. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé kò séwu, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara ewu ni. Mo sọ fún yín wípé ilẹ̀ wa tó tutù yìí, ó ń kó wàhálà bá wa. Baba Fasoranti son is now new Ondo State SSG. The people call Afenifere very selfish and ẹ fà wọ́n yẹlẹ̀. Àwa la máa reject wọn, we downgrade Afẹ́nifẹ́re. Tá bá sọ̀rọ̀ tá a bá gbọ́ títí wọn, ẹ jẹ́ ẹ fi wọ́n lẹ̀ ká má gbàgbọ́ yẹn jáde láàyè. Ìgbà yẹn náà máa mọ̀ pé agbogbo abiyamọ ilẹ̀ Yorùbá ó máa kẹ̀yìn sí wọn. Gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá ló máa bá wọn jà. Tí wọ́n bá refuse, tí wọ́n ò gba President Eniola ọjà June ní àbí, ìgbà yẹn náà máa mọ̀. Ó fi compensate bàbá tí wọ́n pa ọmọ wọn, tí Fúlàní pa ọmọ wọn ní ẹ fi wọ́n.
Mo sọ fún yín pé ilẹ̀ wa gbóná, ó tutù. Ẹja jẹ́ ẹja mo gbóná. Èrèdí rèé, máa ṣó èrèdí ọtí mo ní good news. Tí ọ̀dọ̀ wa bá tutù, níbi tó bá gbóná, tó bá ń lé wọn bọ̀ ńbẹ̀, ọ̀dọ̀ wa náà máa sá sí, torí pé ilẹ̀ Yorùbá tutù. Mo wá rí èrè ìdí tó jẹ́ pé lójoojúmọ́, lọ́sàn-án, láàárọ̀, lóru náà fi ń yàwó náà yabọ̀ ilẹ̀ Yorùbá, náà yabọ̀ ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n rí pé ọ̀dọ̀ wa tutù, ó tutù, ó tutù bíi ice water. Ọ̀tá dẹ̀ ń wọlé lójoojúmọ́. Ẹ wá wo, those people mean business. Kì í ṣe old film o, latest one ni o.
Men at work, men at work, men at work.
Latest one ni o.
Men at work. Men at work. Men at work, men at work. We don't want Fulani cow in our land.
Ṣe gbọ́?
We don't want their cow in our land. We don't want Fulani cow in our land. This is ESN. This is ESN. This is ESN. We don't want Fulani in our land. Fulani must go. Fulani must go. Fulani must go. Fulani must go. This is ESN. Fulani must go. We don't want Fulani in our land. We don't want Fulani in our land. They must go. Fulani must go. Fulani must go. We don't want them in our land. This is Biafra land. And ESN are at work. Nothing can stop Biafra from coming. We say Fulani must go. We don't have anything to do with the Fulani people. Men at work. Nothing can stop ESN from their duty. Nothing can stop ESN from their duty. Fulani must go. They must go. They must go. Fulani man, you must go. You must go. You don't find our land again. ESN at work. This is what we are doing to make sure that Biafra land is good and secure. Men at work. This is them. Fulani man, you must go. You don't want Fulani in our land again. They must go. They are killing our people, raping our women, killing our mothers, doing all sorts of evil in this land. Biafra, we don't want them again. This is men. Men at work. ESN, the men as we are. We are whiter than white and whiter than snow. There is no corruption in our life. We are clean and simple. Which is our mission is that we don't want Biafra, we don't want Fulani in our land. This is Biafra land. What we want is only peace and harmony. We want our crops to be growing. Fulani people are destroying our crops, damaging our crops, raping our women, destroying our things. ESN! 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 Protect Biafra land. Men are here. Men are here. And we are doing our duty. ESN is whiter than white and whiter than snow. There is no stain in our body. We are holy as from the beginning. We are holy as from the origin. We are holy as we are created. So the Fulani must go. This is our land. And we don't want Fulani again. Fulani must go. Fulani must go. We don't want them in our land. Biafra is all we want. Biafra is all we want. Anybody that is coming against You are going to sign your death warrant. If you are coming against ESN, just sign your life, your will to your family, because you are not going to go back alive. What happened to this cows today will happen to anybody that comes to attack us. We are here to stay. And nothing, and I mean nothing can stop us. No man of a woman that can stop ESN. I'm telling you the real truth. Nothing, nothing can stop ESN. Biafra is all we want. Except Biafra, nothing else. No Biafra, no peace for the wicked. ESN remain clean. We are whiter and whiter and whiter than snow. There is nothing like stain in our blood. That is why the gods of land, our land are with us. And I'm urging the whole freedom fighters and the whole people that love freedom to watch and be us witness that ESN are not criminals. We don't kill anybody by is innocent. We only attack those that are attacking us. That is ESN.
Attacking that attacking us.
We are not here to destroy our land. We are here to protect them. So anybody that is coming to attack ESN, make sure that the person know he's going to die.
Can we do it? Ṣé ẹ rí wípé èrè ìdí tí ilẹ̀ Yorùbá fi ń kú fún àwọn Fúlàní nìyẹn? Wọ́n mọ̀ pé tó bá lọ sọ́dọ̀ Ìgbò, ikú náà máa bá pàdé. Ṣé rí ẹ̀mí màálù tó ń payẹ, ó ṣe iyebíye lójú wọn ju ẹ̀mí èèyàn lọ. Màálù tó ń kú yẹ táwọn ọmọ Ìgbò ń gbébọn fún, ó ṣe iyebíye lójú wọn ju ẹ̀mí èèyàn lọ. Can Yorùbá do the same thing? Eh? Tóyìnbó Yorùbá kọ̀ọ̀rẹ́ tẹ̀ jẹ́ sọ́lédè tíátíá. Ṣé Yorùbá lè ṣorú ẹ̀? Ẹ̀gbọ́n tọmọkùnrin yẹn sọ wí, ó ní dojú ìjà kọ àwọn tó ń dojú ìjà kọ ẹ̀. Attack those who are attacking us. Àkókò rèé fún ìran Yorùbá láti ṣe bí ọmọ akin. Àkókò rèé láti gbé iṣẹ́ àwọn bàbá wa lárugẹ, láti gbé jáde. Ìran Yorùbá ò gbẹ́dọ̀ tútù, ìran Yorùbá ò gbẹ́dọ̀ dákẹ́ bí omi àmùmọ́. Èrè ìdí tó fi pọ̀ nílẹ̀ wa nìyẹn. Mission tán rí, mission tí Fúlàní ní sí ilẹ̀ Yorùbá náà ní sí ilẹ̀ Ìgbò, but Igbo attack them. We Yorùbá must attack them back and flush them out in Yorùbá land. Àwọn wo lọ̀tá wa? The Afẹ́nifẹ́re. You will never see Ọ̀hádìgbò, ṣé mo gbà Ohanaeze condemn that act. You will never see Ohanaeze Ndigbo condemn the act of the ESN, Eastern Security Network. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re ni, wọ́n á mú Sunday Ìgbòho lọ́tà.